A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo àwọn jàmá tó ń gbọ́ mi lórí ìkànnì yìí. Orúkọ mi ni Abdul Fatai Abdulrahim Rahimi ọmọ Jamiu Jamiu ọmọ Sani Sani tó jẹ́ àkọ́bí Ayílára, ṣíṣe Usman Ayílára. Ó dùn mọ́ mi láti sọ àwọn gbólóhùn dáhùn àwọn gbólóhùn tí mo fẹ́ sọ yìí lórí arábìnrin kan tí ó jáde sórí fọ́nrán tó pe rẹ̀ ní Amdalat ọmọ Yusuf, tó ní òun ní ẹ̀gbọ́n Yunusa Tọ́líà. Ó wá ń kiri ẹ̀ máa yí rárá ibi tí mo ti fẹ́ dá lónìí yẹn. Nígbà àwọn tí wọ́n ń bi léèrè pé Ayílára ṣàlàfọ̀ ní ọ̀nà àbí tó kí àgbẹ̀dẹ, ẹni tí ń bi léèrè béèrè náà ni olókọ̀ kan náà ni wọ́n, lóòótọ́ ni ọ̀gá náà ni wá. But nígbà tí bàbá Usman Ayílára bímọ, àsọyọ ọmọ tí bàbá bí fún mi pé méje ni, obìnrin ló sì keje. Ó láwọn tó wà lókè àgbẹ̀dẹ, ó láwọn tó wà nílé Ayílára, tó jẹ́ pé àsìkò wa ojú kan náà ló wà. Èwo lòún belong sí? Yusuf tó sọ yìí, sókè àgbẹ̀dẹ ló belong sí ni àbí Sálẹ̀ Àfọ̀n? Kò lè dáhùn rẹ̀. Ẹ̀ẹ̀kejì, tó bá wá jẹ́ pé òun ni ẹ̀gbọ́n Yunusa tó tọ́, kí ló dé tẹnìkan kan ò rí láti tó tà ti ń sọ̀rọ̀, tó sì ní ọmọ bàkan rẹ ni, màmá tiẹ̀ sì ń bẹ nílé? Kí ló dé tí màmá rẹ ò wá dúró sílé Ayílára pápá ọmọ ilé Ayílára ní màmá rẹ ti ń bẹ lÓgbómọ̀ṣọ́ tí ẹ ti gbé wá? So gbogbo tí wọ́n ń bi léèrè náà, ẹ̀rí pé tó wá ti débi ìdáhùn wọn kọ́ tiẹ̀ ni. So ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò wá, ẹ má jẹ́ kẹ́nìkan fi dúdú pé funfun fún yín. Bí èèyàn bá ti fẹ́ máa fẹ́ jogún ológun, ìtàkìtà náà ni wọ́n máa pa. Wọ́n wá lọ kó àwọn tí àrírí wá, eléyìí náà ọmọ Ayílára lòun. Bẹ́ẹ̀ làwọn kan náà tí wọ́n ń pera wọn lọ́mọ Ayílára tí wọ́n ní kí àwọn tí wọ́n wá béèrè béèrè ọwá, wọn ò yọjú sínú ilé náà. Kí wọ́n yọjú sínú ilé, kí wọ́n wá bá wa táwa nílé. Èyí tó bá pọ̀ ọmọ Ayílára ni wọ́n kó wá sọ ẹ̀dẹ̀ bàbá rẹ̀, kó sọ yàrá ìyá rẹ̀, kó sọ ẹ̀gbọ́n bàbá rẹ̀, kó sọ àbúrò bàbá rẹ̀ lọ́ba tán. Ṣé ń gbọ́ wọn tí wọ́n ń pọ̀ ọmọ Ayílára náà ní bàbá wọn wà lẹ́gbọ̀n kò lábúrò tó fi lẹ́gbẹ̀ẹ́ ọmọ Ayílára, ọmọ tọ́lẹ́tù, ọmọ Yusufu léyìí tó pàmò bàbá wọ̀ sọ Yusufu, kò sẹ́ni tí jẹ́ Yusufu nínú ilé wa. Tí ẹ bá ń jẹ́ Yusufu, kì í sọ ọmọ ilé Ayílára. So mo rọ̀ yín jẹ̀mọ́, ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí àwáwí ni o. Wọ́n lọ wẹ́nu kúnra jìgbòrò wẹ́nu kúnra ni. Èyí tó pẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Yunusa yìí sáà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ilé òní ní àbílànà àbí bàbá ọmọ rẹ̀ ti wálé tí ó ti wà nínú ilé ajílógbá ńlé wọn, kí ló tí ò yọjú sílé Ayílára? Ta ló rí màmá rẹ̀ yìí nínú ilé Ayílára? Kí ló kọ màmá rẹ̀ tá fi dà mọ̀? Àbí kò sáwọn gbogbo ọmọ ìtúlẹ̀ ó dàgbà tó màmá tó jù lọ ń bẹnu ilé Ayílára, so wọn ò sì dá mà. Màmá náà wà lè sọ̀rọ̀ pé ọmọ alágbájá ni àwa ni ìyá rẹ̀, bàbá ìná fẹ́ òun sínú ilé Ayílára. Kò sí èyí tí màmá Yunusa gangan sọ tí wọn ò rí wí. Ọwọ́ ayọjú lónìí kó wọlé ẹ̀gbọ́n rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. So mo rọ gbogbo jàmá tí ẹ ń wò wá, ẹ dákun, gbogbo àwọn tẹ́ ẹ rí sẹ́nu ọkọ wáyé, wọ́n kàn fi wọ́n gbá géèmù ni, kò sí àwọn òmìnir kankan nù wọn. Ẹni bá dẹ̀ lé ọmọ Ayílára lòun, kó wá yọjú sílé Ayílára, kó wá sọ ẹ̀dẹ́ bàbá rẹ̀, kó sọ kankan ẹ̀gbọ́n, kó wá sọ ìbọn bàbá rẹ̀, àbúrò bàbá rẹ̀. Bí sálà bàbá ni kó jágbẹ̀dẹ ni, ẹ̀yin náà free. Ẹni bàtà ti jọ ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ ilé Ayílára dáadáa, ọmọ kẹgbẹ́rẹ́, ọmọ sálà fún ẹ free bí wájú ẹ wá wò tí wọ́n wá sọ àyè wọn bẹ̀. Ọlọ́run Olódùmarè kò ní járe sùn. Ogun èṣù tó ti wọlé ó ti jáde, Ọlọ́run ní jẹ́ ká rí mọ́. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Prince Fatai Àkànní Adésínà ọmọ Ayílára. Mi ò kì í ṣe Olúṣínà, Adésínà lèmi.